Mi ò tí ì lè sọ pé báyìí ni a ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ Yorùbá Nation, torí pé ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, àwọn tá a ní lọ́wọ́lọ́wọ́ báyìí àti lánàá àti níjẹta tó jẹ́ gómìnà wa, a rí bí wọ́n ṣe ṣe àwọn ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá, ṣé wọ́n ṣe dáadáa tó? Tá a bá wá sọ pé àwa fẹ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation lénìí, àwọn náà máa dúró gẹ́gẹ́ bí aṣojú wa. Nígbà tá a gbéṣẹ́ odindi Nàìjíríà lé wọn lọ́wọ́ tán ṣe dáadáa, ṣó dá wa lójú pé tó bá di ọ̀rọ̀ Yorùbá Nation tán di ààrẹ ilẹ̀ Yorùbá, ṣọ́ máa ṣe dáadáa pẹ̀lú wa? And ìbò 2023, àwọn kan máa sọ pé àwọn ò tí ì fẹ́ kíbò ṣẹlẹ̀, pé kí restructuring ṣẹlẹ̀ ká tó lè dìbò. Ẹ wo àwọn tó ń jẹ nínú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò lè gbàdúrà kí restructuring ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹni inú ń wò pọ̀ bí ẹni inú ń bí. Ẹni inú ń bí ńkọ́, kò lè kọ̀ láti tini lulẹ̀, kò sì lè kọ̀ láti bini dànù. Ẹ̀yin náà gbọ́ nǹkan tí alàgbà yẹn ń sọ. Ẹ gbọ́ nǹkan tí alàgbà yẹn ń sọ. Ṣe rí ibi tí ipò nǹkan dé dúró? Ẹni tébi ń pa, ajá tí ebi ń pa kò lè bá ajá tó yó ṣeré. Ní Yorùbá ni wọ́n sọ pé ajá tó yó kì í bá ìyó ṣeré. Gbogbo ipò tí nǹkan wà báyìí, àwọn kan wà tó jẹ́ pé ìjẹ bámúbámú ni mo yó, mi ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan ń làwọn fi ń gbé ayé tiwọn. À ń béèrè fún Yorùbá Nation, à ń béèrè fún pé òkè kí Yorùbá ó dá wà láàyè tiẹ̀. À ń sọ wípé kí ẹnikẹ́ni ó má tẹ Yorùbá mẹ́rẹ̀ mọ́. À ń sọ wípé kí Yorùbá kí wọ́n má kó má di eléyìí tí wọ́n mọ̀ kóṣẹ́rú, kí Yorùbá ó dá dúró. A ò gbọ́dọ̀ dúró dìgbà tí wọ́n mọ̀ fi Yorùbá ṣẹrú, torí pé ọmọ aládé ni wá. Ọmọ kí mo pè, ọmọ aládé ni wá. Now, ibi tí nǹkan ń lọ, ẹ jẹ́ á kọ́ wo Nàìjíríà, ipò tó wà. Tẹ́ bá wo àwọn ìròyìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn ló wà lórí ayélujára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn, bàbá wò ó, bàbá yín mẹ́yìn náà bá tan fóònù yín lójoojúmọ́, bílẹ̀ ṣe ń ṣú tilẹ̀ mọ́, ẹ wo àwọn ìròyìn tó jáde lórí ayélujára. Ẹ jẹ́ àti ibẹ̀yẹn gbé wò. Ọ̀tọ̀ ni wọ́n ń pariwo pé wọ́n fẹ́ kí epo wọn. Ṣé wọ́n pé láti 2020, 2021 ni wọ́n ti sọ wípé àwọn ò yọ subsidy lórí epo. Tí wọ́n bá wá yọ subsidy lórí epo, kí ni ó ṣẹlẹ̀? Ìyà tí ń jẹ aráàlú wà pọ̀ sí. Ẹ wo iye tí wọ́n ń ra gàrí lọ́jà ń sìn, ẹ wo iye tí wọ́n ń ra iṣu lọ́jà, ẹ wo iye tí wọ́n ń ra ráìsì lọ́jà, owó gáàsì tí wọ́n fi ń dáná, ẹ wo iye tó jẹ́ lónìí. Ìyẹn là ń sọ. Ẹ wo iye ẹ̀mí tó ń kú lójoojúmọ́ lórí àwọn títì wa pẹ̀lú àwọn darandaran, àwọn Fúlàní wọ̀nyẹn. Wọn àti ẹ̀wúlẹ̀ kẹran, wọn wúlẹ̀ bọ́dà láti máa kẹran rìn mọ́kọ́ tó máa pààyàn tìbọn tìbọn pẹ̀lú aṣọ sójà ni. Màá fi fídíò kan hàn yín láìpẹ́, ṣùgbọ́n àlàyé ọ̀rọ̀ tí ọkùnrin yẹn ń ṣe, tẹ́ ẹ wo díẹ̀ nú ẹ̀ yẹn.
Yorùbá Nation, èmi ò tí ì lè sọ pé báyìí ni a ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ Yorùbá Nation, torí pé ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, àwọn tá a ní lọ́wọ́lọ́wọ́ báyìí àti lánàá àti níjẹta tó jẹ́ gómìnà wa, a rí bí wọ́n ṣe ṣe àwọn ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá, ṣé wọ́n ṣe dáadáa tó? Tá a bá wá sọ pé àwa fẹ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation lénìí, àwọn náà máa dúró gẹ́gẹ́ bí aṣojú wa. Nígbà tá a gbéṣẹ́ odindi Nàìjíríà lé wọn lọ́wọ́ tán ṣe dáadáa, ṣó dá wa lójú pé tó bá di ọ̀rọ̀ Yorùbá Nation tán di ààrẹ ilẹ̀ Yorùbá, ṣọ́ máa ṣe dáadáa pẹ̀lú wa? And ìbò 2023, àwọn kan máa sọ pé àwọn ò tí ì fẹ́ kíbò ṣẹlẹ̀, pé kí restructuring ṣẹlẹ̀ ká tó lè dìbò. Ẹ wo àwọn tó ń jẹ nínú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò lè gbàdúrà kí restructuring ṣẹlẹ̀. Àwọn dẹ̀kọ́ náà máa ṣe restructuring. Ẹ jẹ́ ká dìbò fún àwọn tó máa ṣe restructuring. Ṣé báwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin, àwọn gangan ló yẹ kó ṣe restructuring
Irú restructuring wo? Restructuring pọ̀, èwo ni restructuring?
Now, lórí ọ̀rọ̀ pé bí a ṣe ń pín nǹkan lórílẹ̀‐èdè yìí, bóyá ìpínlẹ̀ tá a bá ti rí ohun àlùmọ́nì ilẹ̀, ṣé ìpínlẹ̀ yẹn ló yẹ kó ní? Àwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin lọ́wọ́lọ́wọ́ báyìí,
Ṣé ìṣe true federalism lẹ́ ń sọ?
Àti true federalism àti gbogbo bá a ṣe ń pè àti resource control. Àwọn tó ń jẹ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé ó ń dùn mọ́ wọn, wọn ò lè gbàdúrà ká yí padà.
Wọn ò lè gbàdúrà ká tún tò. Ó dìgbà tá a bá gbá wọn jáde, tá a bá fi àwọn tó ní èròǹgbà pé ká tún orílẹ̀-èdè tò dáadáa, ó dìgbà táwọn yẹn bá débẹ̀ ká tó lè
Tinubu ti gbórí jáde, ó dẹ̀ ti ń lọ káàkiri, ó fẹ́ di president in 2023. Ọmọ Yorùbá ní sẹ́yìn support ẹ̀?
Ẹ jẹ́ kí Tinubu gbórí jáde. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò ṣetán àti dìbò fún Tinubu, ṣùgbọ́n nígbà tá a bá sọ pé mi ò jóúnjẹ ọ̀tá, mi ò jóúnjẹ ọ̀tá, tọ̀rẹ́ bá kọ̀ tí ò bá dáná ńkọ́, tèbi dẹ̀ ń pa èèyàn wa, á jóúnjẹ ọ̀tá ẹ̀. Ọlọ́run má jẹ́ àjóúnjẹ ọ̀tá wa. Tinubu ló ti ń rìn kiri báyìí. Àwọn wo ẹlòmíì wo la ní tó jáde? Àwọn kan ń sọ̀rọ̀ nípa igbákejì ààrẹ. Ṣé igbákejì ààrẹ ti sọ fún wa pé òun fẹ́ díje? Tó bá sọ fún wa pé òun fẹ́ díje lénìí, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà, wọ́n á gbárùkù tì.
Ṣẹ́yìn support?
Òun fúnra rẹ̀ ò tí ì sọ pé òun fẹ́ jáde. Ṣẹ́ni tí ò sọ pé òun fẹ́ jáde ni mo máa sọ pé mo fẹ́ dìbò?
Bọ̀ tó bá jáde ńkọ́?
Tó bá jáde, ẹ̀hẹ́n, á gbárùkù tì. Ṣùgbọ́n tí ò bá tí ì jáde, ẹ wá gbọ́, àwa tá à ń sọ pé a fẹ́ kọ́ ọmọ Yorùbá jẹ ààrẹ, tó bá jẹ́ pé Tinubu nìkan lọmọ Yorùbá tó gbàpótí, tÁtìkù gbàpótí, tí Bàlárè ẹ̀, tí àwọn Haúsá gbàpótí, tí Fúlàní tá a sọ pé àfẹ́ tán bá gbàpótí, ṣé a ní dìbò fún Tinubu tá a sọ pé àfẹ́ náà ni? Ẹ jẹ́ kẹ́lòmíì jáde kárí. Tẹ́lòmíì ò bá tí ì jáde.
Bọ̀ ṣé Tinubu wọ̀ tẹ̀? Ṣé ò dẹ̀ tí ì darúgbó?
Gẹ́gẹ́ bí òfin ilẹ̀ Nàìjíríà, òfin ilẹ̀ Nàìjíríà ò sọ pé èèyàn kan dàgbà jù. Òfin ilẹ̀ Nàìjíríà ò sọ pé èèyàn kan ò lẹ́tọ̀ọ́ àti jáde. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, tó bá wù mí láti jáde, ṣé bí kí n jáde kémi náà lọ polongo òbò ni? Ó ti jáde nìyẹn.
Ṣé àgbẹ̀ngbà Buhari wá tó ti darúgbó, tó bẹ̀rẹ̀ sí sick ńgbà yẹn, àfi yọ o. Ẹ wo iye ìgbà tó travel, kàn fún one problem in country.
Buhari ti dàgbà lóòótọ́, ṣùgbọ́n ààrẹ ilẹ̀ orí ààrẹ Amẹ́ríkà, ọmọ ọdún mélòó ni lọ́wọ́lọ́wọ́ báyìí? Ṣé rí ọjọ́ orí gan kọ́, àtọ̀dọ́ àtàgbàlagbà, ọjọ́ orí gan kọ́ náà fi ń ṣe. Kí ló ní lọ́pọlọ láti ṣe ni? A rí nǹkan tó lóyìnbó ń pè ní delegation of authorities. Ààrẹ lè jókòó kó dẹ̀ sọ pé ìwọ lọ ṣe lé, ìwọ lọ ṣe lé, ìwọ lọ ṣe lé. Ẹni tí ò ṣe nǹkan tó fẹ́ kó ṣe, kó gbọ́n yọ, kó fẹ́ lòmíì sí. Ìyẹn náà ń pè ní pé ó lo authority.
Kí ni ká wá ṣe báyìí in preparation fún 2023?
Nǹkan tá a máa ṣe ni pé ẹ jẹ́ kí àwọn èèyàn tán bá mọ̀ pé àwọn lè ṣe kínní kan jáde wá. Ẹ má jẹ́ ẹ a lè jókòó ká máa sọ pé àfẹ́ lágbájá, àfẹ́ lágbájá, kó má dẹ̀ sẹ́lòmíì. Ẹ jẹ́ ká wá àwọn míì tí wọ́n nífọ̀n tán lè kánná káwọn náà jáde. Owó kọ́ ló máa dìbò, àwọn èèyàn la máa dìbò.
Àlàyé ọ̀rọ̀ tí ọkùnrin yẹn ń ṣe tẹ́ ẹ wo díẹ̀ nú ẹ̀ yẹn, ọ̀rọ̀ kì í síbẹ̀ o. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ kẹ́ ẹ ṣe kinní kan kó tó di pàmò tẹ̀síwájú. Ẹ subscribe sórí TV yìí, ẹ subscribe sí Yorùbá Gidi TV. Tẹ́ bá ti subscribe sí, ẹ tẹ aago ìránnilétí yẹn, ìyẹn notification bell. Lẹ́yìn ẹ like fídíò yìí, kí ẹ sì comment síbi comment section yẹn. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wípé iná ń jó lórí ilé, kò sì ní dáa ká finá sórí òrùlé sùn, nítorí pé àwọn ará bí wọn ò fẹ́ gbà lẹ́rọ̀. Ọ̀rọ̀ ti wá di wípé kí àwọn darandaran, àwọn Fúlàní wọ̀nyí, kí wọ́n máa wọ aṣọ ológun láàrin ìlú, kí wọ́n máa lọ káàkiri béèrè fowó. Mélòó la fẹ́ sọ? Mélòó la fẹ́ kà?
Nínú fídíò tẹ́ ń wò yìí, ń ṣe ni wọ́n wá bi wọ́n léèrè wípé ẹ wá o, ṣẹ́mi yín lẹ fẹ́ ni àbí owó lẹ fi lẹ̀ ládùúgbò yìí o? Owó yín la níìdì, a ṣetán láti pa yín, àlàáfíà la bá wá, ẹ ṣáà fà wá lówó. Ó dáa, ńgbà tán bá gbowó yìí, kí ni wọ́n fẹ́ fi ṣe? Kò sí tí wọ́n fẹ́ fi ṣe ju wípé wọ́n fi rora wọn lágbára, wọ́n fi ra ìbọn, wọ́n á fi jẹun, wọ́n á fi kọ́ta wọlé, wọ́n á fi kó nǹkan ìjà wọlé. Kí ni ìjọba ń dúró ṣe? Kí ni ìjọba ń ṣe? Kí ni ìjọba ń wò? Àwọn ará ẹ̀yin náà, ẹ rá àwọn aráàlú yẹn, àwọn ẹ wò wọ́n bá ṣe dúró gbogbogbò, wọn ò mọ tí wọ́n lè ṣe, kò kú ságbára lọ́wọ́ wọn. Wọ́n mọ̀ pé báwọn báyìí sọ̀rọ̀, wọ́n bá gbẹ pẹ́kẹ́, inú ewu ni wọ́n wà. Wọ́n á péjọ, wọ́n ń wò wọ́n.
Àwọn karambà ní ẹ̀dá gbogbo. Wọ́n láyà débi pé wọ́n lè máa fídíò ara wọn, ọkàn wọn balẹ̀. Wọ́n mọ̀ pé kò kú sí tíjọba yìí ó fà wọ́n ṣe. Àwọn ti de egun ẹja síjọba yìí tó wà bẹ́ẹ̀ lọ́rùn. Kò wá tán bí.
Wọ́n kàn láwọn ojú ọ̀nà wa, kò sí ọjọ́ kan, kò sí ojúmọ́ kan báyìí tí wọ́n ìpààyàn, kò sójúmọ́ kan tí wọ́n gbéyàwó gbó, wọ́n á máa béèrè owó. Níbo la fẹ́ ṣìyẹn dà? Bẹ́ẹ̀ ẹ̀yin lẹ sì fà á o, ẹ̀yin ìjọba ilẹ̀ fà á, ẹ̀yin òṣèlú wọ̀nyí lẹ fà á, nítorí pé ebi tó paráàlú ló tì wọ́n débẹ̀. Ebi sẹ́ni tẹ́bi ń pa, ó wá lọ fún lówó, ó fún chẹ́ǹjì díẹ̀, ó gbébọn lé lọ́wọ́, yóò mọ̀ wípé àwọn ará bíi owó rè yóò ṣe o. Ìyẹn wà lára ìdí, ìyẹn jẹ́ ìkan nínú àwọn ìdí táwọn darandaran yẹn, àwọn Fúlàní yẹn, tí wọ́n fi ń ṣe tí wọ́n ṣe. Àwọn tó dẹ̀ ń tì wọ́n lẹ́yìn, torí àwọn tó wà níjọba, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló wà nídìí ọ̀rọ̀ yìí. Àwọn òṣèlú wa, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló wà nídìí ọ̀rọ̀ yìí. Àwọn ni wọ́n ń sponsor wọn. Níjọ́ wo mẹ̀yẹn, Buhari ààrẹ wa, ó sọ wípé àwọn tó jẹ́ pé wọ́n wà nídìí ìgbésùmọ̀mí yìí, àwọn forúkọ wọn síta. Àwọn kan ló ṣàn sponsor wọn, ló ń kówó lé wọn lọ́wọ́, ló ń fowó tì wọ́n lẹ́yìn. Ṣe báwọn tó nípò lórílẹ̀‐èdè ni? Àwọn aṣọ sójà tí wọ́n ń wọ̀, ìbọn tí wọ́n ń gbé kiri, níbo ni wọ́n ti ń rí? Wọ́n ń wọ kámò lọ́tún, wọ kámò lọ́sì, kò sẹ́ni tó lè tó gbéná wojú wọn. Níbo la fẹ́ bá yàrá já? Níbo la fẹ́ bá yàrá já lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọmọ Yorùbá ò gbọ́dọ̀ sún àsùnpìyè. Ọmọ Yorùbá kò gbọ́dọ̀ sún àsùnpìyè. Ẹ̀yin náà ẹ farabalẹ̀, ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ díẹ̀ sí i látẹnu arákùnrin yẹn kó tó di pé máa tẹ̀síwájú lórí àwọn kókó ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì tá a gbọ́dọ̀ gbéyẹ̀wò lálẹ́ lásìkò yìí. Àwọn ọ̀rọ̀ kan wà tá a gbọ́dọ̀ gbéyẹ̀wò. Bẹ́ẹ̀ ni, ẹ wo fídíò yẹn.
Government is free to do anything. We have elected them to take some decisions on our behalf. But then the kind of decisions that are being taken these days has a lot of questions surrounding these decisions. For instance, before you talk about removing fuel subsidy, kí làwọn nǹkan tẹ́ ẹ ti gbé ṣe?
Ẹ bá wa sọ, ẹ bá wa sọ Yorùbá.
Ẹlẹ́yìn tún ilé ìfọpo wa ṣe for 6, 7 years, àárí epo kankan jálẹ̀, epo kankan ò jáde láti ibẹ̀, and you expect us to make further sacrifice. Àwọn èyí tá a ti fi sí nkí àyín, kí lẹ ṣe pẹ̀lú ẹ̀? Ilé ìfọpo tẹ́lẹ̀ ń ṣe fún wa kò mú epo kankan jáde, a túbọ̀ náwó lé lórí ni. Dangote tó jẹ́ èèyàn bíi tiyín ló náwó lórí ilé epo tiẹ̀ yìí. Owó tóun ná láti fi kọ́lé epo tuntun kò tó owó tẹ̀yìn fi ń tún ilé ìfọpo tá a ní, kò tó tẹ̀ ń fi tún ṣe. Ẹ dẹ̀ rò pé inú ọmọ Nàìjíríà máa dùn. A sọ pé subsidy yìí pé ó tẹ́ wa lọ́rùn bó ṣe ń lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ìnira tó wà ń ta pọ̀, ìnira tó wà ń ta pọ̀. Ṣe ló dàbí ẹni pé a kàn ń kówó fáwọn kan ni? Gbogbo àwọn tó ń gbowó tán náà, wọ́n fi lọ tún refinery ṣe tí wọn ò ṣe nǹkan kan. How many of them have you been able to bring to book? Ẹ béèrè nǹkan kan lọ́wọ́ wọn. Another set of people will come, wọ́n á tún gbowó. Now, subsidy tá à ń sọ, people have alleged pé àwọn kan ló ń gbowó yẹn tí wọn ò deliver. What have you done about them? How many people have you brought to book? Use some people as scapegoats, then Nigerians will believe you. Nigerians will be willing to make further sacrifices. It's not that we don't want to do anything. It's not that we don't want to pay for anything. But then the ones we have paid for and the ones we are paying for, we are not getting value for money. And we can't continue like this.
Wọ́n lépo máa wọ́n lọ́dún yìí, kí ni ká ṣe?
Epo máa wọ́n lọ́dún yìí.
Á di 300 and
₦320 or thereabout. Àti ẹ̀ tí ìmọ̀ iye tán fẹ́ gbé sí gangan. But my fear is wọ́n máa gbé wá, iye tán bá gbé wá sí, tá a bá yarí pé àgbà, Wọ́n láwọn dínkù, àsan iye báyìí, àwọn tún máa continue láti máa san subsidy. For how long la fi fẹ́ máa gbé subsidy? Subsidy tí wọ́n náà fẹ́ yọ ní 2012, ṣó tó ₦200 ni? The difference between the fuel ní 2012 àti iye tán fẹ́ gbé sí ní this year, ó ti wọ ₦200 now. Are we saying that we are paying over ₦200 on subsidy for 1 litre of fuel? You people are not being sincere with Nigerians, and that is why people are complaining. We are ready to pay, but you are not sincere with us. This is a time that an average senator goes home with over ₦13 million for every month.
Lóṣooṣù.
Lóṣooṣù, tó dẹ̀ jẹ́ pé wọ́n ní kán san ₦30,000 fóṣìṣẹ́, ó ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà lára láti san.
Mo rò pé mọ́sílẹ́pọ̀ máa wọ́n yẹn pé àwọn ọmọ ẹ̀kún náà pàwọn ó fún wọn ní àwọn owó kan.
Owó wo? Nígbà corona, ṣé bá a rí bí wọ́n ṣe pín oúnjẹ tí wọ́n ní kán pín fáwọn èèyàn? Kí ni criteria tẹ́ fi pín oúnjẹ tẹ́ lẹ́ẹ̀pín? Ó wá di pé wọ́n lọ ń tọ́jú oúnjẹ pamọ́. Ṣé bí a rí àwọn tó ń ṣe àwọn NYSC tí wọ́n náà gbà sí kí náà ti pé N-Power, tó di pé àwọn olóṣèlú kan, ọmọ ọ̀dọ́ wọn nílé wọn, orúkọ ẹ̀ ó ń yọ nínú N-Power. Àwọn security tó ń lò ń lu wọn nílé wọn, orúkọ ẹ̀ ń yọ nínú N-Power. Wọ́n wá ń fi owó àbú wa, wọ́n fi ń ṣàbú wa lálejò. Ọlọ́run má jẹ́ á rí wàhálà ní orílẹ̀-èdè yìí o. Ara ń kan ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ̀rù dẹ̀ ń bà mí pé crisis tó fẹ́ ṣẹlẹ̀ ní 2012 nígbà ayé Jonathan tí táwọn Tinubu tán gbé sórí ńgbà yẹn, tí wọ́n bá fi lè jẹ́ kí ọmọ Nàìjíríà bọ́ síta lásìkò yìí, kọ́lọ́run má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ o, torí agbára ìjọba ò ní lè ka, ọlọ́pàá máa sá sẹ́yìn.
Ṣe lórí ọ̀rọ̀ Tinubu, mi ò tiẹ̀ tí ì fẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀, ọ̀rọ̀ sì ń bọ̀ lórí ẹ̀. Bàbá tí ó kùnà láti sọ̀rọ̀ lásìkò tó yẹ kó sọ̀rọ̀ sókè nígbà tí wọ́n yìnbọn ní Lẹ́kí ń jò ní, nígbà tí àwọn Fúlàní tí wọ́n lọ ṣèkọlù sí wọn ní Ìgàngàn, tí ó sọ̀rọ̀, ó ti ń sọ̀rọ̀ sókè báyìí o. 2023, 2023 wà nǹkan náà, 2023 súnmọ́lé, nkàdúkú sáré bí ìkòkò ọbẹ̀ rẹ̀ bí ó ti ẹ́ wọ́n fi búrẹ́dì kún in lómi ọbẹ̀ jẹ́ láìpẹ́. Bó ṣe mọ̀ nbẹ̀. Ṣé a rí gbogbo wàhálà tó wá ń ṣẹlẹ̀ yìí? Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ebi ló sọ ọ̀pọ̀lọpọ̀ débẹ̀. Bẹ́ẹ̀ sì lè bí ó mọ̀ ṣàkóbá bí àwọn tán láwọn ń dípò òṣèlú mú yìí, tí wọ́n bá nífẹ̀ẹ́ aráàlú, tó yẹ pé ìfẹ́ tèmi nìkan tèmi nìkan tí wọ́n ní náà ni. Ẹ jẹ́ àròore o. Tó bá ṣẹlẹ̀ wípé Yorùbá Nation dé, tí Yorùbá dá wà, kí ni ká máa retí? Kí ni ká máa retí? Ẹ̀yin náà wo ti ọba tí wọ́n wá pa nípínlẹ̀ Ògùn, ìròyìn ẹ̀ wà níbí yìí. Wọ́n ṣekú pa ọba aládé. Ẹ gbọ́, kán ṣekú pa ọba aládé nílẹ̀ Yorùbá, kán tún wá dáná sun. Àbá níbo náà ti ṣerú ẹ̀? Ní tí wọ́n mọ̀ tá a mọ̀ ṣe nílẹ̀ Yorùbá ni pé bọ́ba kan bá hùwà ìdá, a lè forò gbé kúrò nílùú. Bọ́ba kan bá hùwà ìdá, ó lè ṣígbá wò kójúmọ́ bá tì í. Kì í wá ṣe pé káwọn tọ́ọ̀gì kan wá kóra wọn jọ, kán ní ipò tọ́ba kan wà ọ̀ táwọn lọ́rùn, àfi káwọn yẹjú ẹ̀, káwọn pa. Àwọn tọ́ọ̀gì kan wá ya bàáfin, kí àwọn ìlú wò. Àwọn tọ́ọ̀gì kan wá ya bàáfin, wọ́n sì ṣekú pa ọba aládé. Ọ̀rọ̀ yìí ó ṣe ní ní kàyéfì nípínlẹ̀ Ògùn. Ọba Ọ̀dẹ́tọ́lá òní ẹ̀ ṣekú pa o. Láàárọ̀ ní òkè ìṣòro o, bí nǹkan aago 11 ìyálẹ̀ta, 11 a.m. Kì í wá ṣò nìkan náà pa, àwọn ọ̀rẹ́ ẹ̀ kan tó wà tó jẹ́ pé wọ́n jọ wà papọ̀ ńbẹ̀, wọ́n tún ṣekú pa wọ́n. Àwọn mẹ́ta míì ni wọ́n gbẹ̀mí lẹ́nu ẹ̀. Wọ́n ní lórí ọ̀rọ̀ ó ṣoyè kò ṣoyè nílùú, mi ò ní pẹ́ lórí ẹ̀. Nà nígbà tá a bá wá tàsìkò yìí bẹ̀rẹ̀ sí pa ọba nítorí ipò wípé èèyàn ẹ̀ lè máa jọba lé wa lórí, àwọn ẹ̀yà kan àtẹ̀yà kan nílẹ̀ Yorùbá wa yìí náà, ẹ jẹ́ ká pe àrò àtọ̀dọ̀fin inú wa. Ẹ jẹ́ ká pe àrò àtẹ̀dọ̀fin inú wa. Mi ò wulẹ̀ ní dárúkọ àwọn ìlú tọ́rọ̀ kàn yẹn lógùn State, nípínlẹ̀ Ògùn, láwọn Aké àtàwọn Ẹ̀gbá Èmi ju èmi, ìwọ ojú mi. Ẹ ní ìdí ẹ̀, ìyẹn kọ́ ló kàn ń sìn. Bá làáfíà ó ṣe jọba, ìyẹn ló kàn. Bí Yorùbá ò ṣe ní da aṣọ ìnusẹ̀, ìyẹn ló kàn. 2023 ló ti dé yìí. Wọ́n tún fẹ́ẹ́ bẹ̀rẹ̀ sí kó èèyàn owó káàkiri, rice, ẹ̀wà, wọ́n tiẹ̀ ti ń kó jáde. Epo petrol ni wọ́n tún ti ni wọ́n ṣe rí epo petrol tí ìjọba yín tó sọ wípé àwọn lásìkò yìí àwọn ò ní jẹ́ kó wọ́n ti padà lórí ẹ̀. Mo kí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ dáadáa, mo yìn wọ́n, mo lù wọ́n lógo ẹnu. Àwọn náà ti sọ pé àwọn ò ní gbà fúnjọba sí àwọn ó ṣèfẹ̀hónú hàn dandan. Àdúpẹ́ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ni wọ́n bá kò bọ́lọ̀ ń bá jẹ́nu wọn kò tí ìṣàpò ara àwọn tí wọ́n jẹ́ ọ̀gá nínú wọn, àwọn adarí wọn, tí ìṣàpò ara wọn ni wọ́n tún ń jà fún ṣáwo, tí ìbá ṣàpò ara wọn ni wọ́n tún ń jà fún. Ṣe rí subsidy, owó ìrànwọ́ epo tí wọ́n láwọn fẹ́ yọ tẹ́lẹ̀, tọ́tún ní kì í tó ṣàsìkò yìí, àwọn ò sún síwájú yìí. Ikùn tá a fà sátàrí lọ̀rọ̀ ọrú wọn bí ò jáde padà lẹ́kùn yóò padà ń kẹ̀lẹ̀bẹ̀, torí pé wọ́n ń wòye pé ìdìbò ń bọ̀. Táwọn bá fi bẹ́ẹ̀ sì rèé, Prophet Tibetan sọ̀rọ̀ kan, wòlíì Tibetan ó sọ nǹkan kan. Ó ní lára ìran tó ń rí lọ́dún 2022 ni pé lọ́dún yìí o, ìfẹ̀hónúhàn ó wáyé bí ẹ̀mẹ́ta léraléra, ó sì máa lágbára. Ọ̀nà wo ni ìfẹ̀hónúhàn òfin ní wáyé? Ọ̀nà wo láràlú òfin ní bínú nígbà tí epo bá di 300 and something naira tẹ́lẹ̀ ó máa dà? Wọ́n fẹ́ sọ epo di 300 and something ní tó máa jẹ́ òye wa, bóyá 350. Nígbà ìjọba wọn ń bọ̀ ń jọ́ sí, ṣé bí tí wọ́n sọ ni wípé epo petrol yóò di ₦50 per litre? Ṣó ti wá dì í? Ṣó ti dà á? Ṣé petrol sí refinery, àwọn ẹbú fọ́pọ́ wa, kí ni ipò tó wà? Kí ló fẹ́ ná wọn láti ṣe? Dangote nìyẹn o, ó ń ṣe tiẹ̀ lọ. Odidi ìjọba orílẹ̀-èdè kan, wọn lè ṣe refinery. Ojoojúmọ́ ni wọ́n tún ṣe, ni wọ́n tún ṣe, wọ́n sì ń gbépo lọ. Ń wò ó jẹ́ wípé àwọn fúnra wọn, ìkọ̀ọ̀kan nù wọn, wọ́n ní refinery sílùú òkèèrè, sórílẹ̀-èdè míì. Ibi tán sì ti ń rí jẹ tiwọn nìyẹn. Àwọn ń gbádùn, aráàlú ìyà ń jẹ wọ́n. Ṣòyí ó rí bẹ́ẹ̀? Àwọn èèyàn kan ti ń gbọ́rọ̀ kan kò yẹnu. Wọ́n ní ẹ àdìbò fọmọ Yorùbá wọ́n dọdún 2023. Bẹ́tò òdìbò wáyé ní 2023, bí ò ní wáyé, à ń wò ó bọ̀. Ṣùgbọ́n bí nǹkan ṣe ń lọ yìí, ètò òdìbò máa wáyé. Ká má tanra wa jẹ, lọ́dún 2023 ètò òdìbò máa wáyé, ìbò ààrẹ máa wáyé. Ká má tanra wa jẹ, bí nǹkan ṣe ń lọ yìí. Lóòótọ́, ẹ̀yin bàbá adarí Ìlànà Ọmọ Oòduà, bàbá sọ pé Yorùbá ò ní dìbò. Ṣùgbọ́n ṣé Yorùbá ò sì ní dìbò lóòótọ́? Ṣé Yorùbá ò ní dìbò lóòótọ́? Bí bàbá Bánjí bá sọ pé Yorùbá ò ní dìbò, ṣáwọn tí wọ́n fún ní ráìsì àtẹ̀wà yìí tẹ́bi ń pa wọ́n, ṣé wọ́n sì ní dìbò? Wọ́n ò ronú ọjọ́ kan febi ọdún 4 para wọn. Ṣé wọn ò ní dìbò? Ipò wo la máa wà lẹ́yìn ìdìbò? Ṣé ẹ ti bira yín léèrè? Election 2023, presidential election 2023, ṣé ojútùú ni sí ìṣòro wa ńlẹ̀ Yorùbá? Àwọn tó wà ń pò lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ ààbò tí ẹ̀ ká wọn lára rárá. Kò sẹ́ ń sọ pé àṣọ ewúrẹ́ ò lóhùn ò sọmọ ìyá àgùntàn. Bẹ́ẹ̀ ni, àgùntàn olóhùn ò sọmọ ìyá ewúrẹ́, kò lóhùn ò bọ ewúrẹ́ ṣeré. Ṣùgbọ́n nígbà tí Yorùbá ti jọra wọn, kò jọra wọn nìyẹn. Yorùbá ò sọ wípé àwọn ò wà papọ̀ pẹ̀lú gbogbo ẹ̀yà yòókù Nàìjíríà, ká wà níṣọ̀kan, ká wà lálàáfíà. Ṣùgbọ́n apanilọ́nìí, apanilọ́la, alẹ́nikú olóko ẹni, akẹ́ranjoko joko olóko, gbogbo nǹkan wọ̀nyẹn ni ìyẹn láláàfẹ́ mọ̀. Ṣebí torí àlàáfíà la ṣe sọ pé a fẹ́ dá dúró, àbí? Torí àlàáfíà ni, kò sí míì. Ṣùgbọ́n Ẹni tó wà ń ṣàkóso lọ́wọ́lọ́wọ́ báyìí, Fúlàní tó wà lórí ipò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, Buhari, ṣé ó ṣe tán láti ṣe ní tí aráàlú ń fẹ́? Ọ̀rọ̀ 2023 ló ká wọn lára, ọ̀rọ̀ ìlú kọ́. Ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè yìí ò ká lára rárá. Ohun tó ṣe pàtàkì sí ẹ rí i pé ọ̀rọ̀ grazing route, grazing route, ibi tí wọ́n ti máa dáran jẹ, òun ni tí ń kì í bọnu, ó sì wà lára ẹ̀ títí lónìí. Àwọn tí ń gbé ní pa, tí ń gbé ní tà, tí wọ́n ń gbowó lórí ẹni tó bá jí gbé, àní kan sọ wọ́n lórúkọ ìgbésùnmọ̀mí, agbésùnmọ̀mí, irọ́ ni wọ́n ní. Bandit, bandit, bandit ni wọ́n ń pè wọ́n. Ìwọ̀n bandit, àní ẹjẹ́ àpè, ẹjẹ́ àpè ló kọ tí í jẹ́ agbésùnmọ̀mí lágbésùnmọ̀mí ń jẹ́. Àwọn Nnamdi Kanu, àwọn Ìgbòho tó ń jà fẹ́tọ̀ọ́ tiwọn, ẹ fẹ́ máa sọ wọn lówó súnà bú. Ẹ wá gbọ́ mi o, ẹ̀yin bàbá Tinubu, ó ti ń sáré fùlẹ́ǹgẹ̀ fùlẹ́ǹgẹ̀ báyìí. Ó wá sọ nǹkan kan, ó níbi tí Buhari ṣe tiẹ̀ sí lòun ó ti gbé e. À ìyẹn àtún èèyàn gbọ́dọ̀ tún tẹ̀ síwájú níbi tí Buhari bá bá tiẹ̀ dé pẹ̀lú bí tí ń bá lọ yìí. Ẹ wo iye tí gbogbo nǹkan wà kó tó dépò, ẹ wo iye tí dọ́là tó wo dọ́là kan jẹ́ kó tó di kó dépò 2014 lọ. Ṣé ẹ mọ iye tó jẹ́ ń sìn? Ṣá gbọ́dọ̀ mọ́ bá lọ bẹ́ẹ̀ ni? Bàbá wa sọ wípé òkè o, nígbà tí ọ̀rọ̀ ti rí báyìí, kẹ́yà Yorùbá dá dúró, ká bẹ̀rẹ̀ tiwa láàyè ọ̀tọ̀, torí téèyàn bá ń ṣe nǹkan ẹyọ kan lọ lójoojúmọ́, result kan ṣo, èsì kan yóò mọ̀ rí, àbí ká tún ṣe lọ́nà tuntun. Àwọn kò mọ̀ fẹnu àtẹ́, àwọn kan sì sọ pé ẹ ṣèbí Sunday Igboho yẹn, ṣe wọ́n sọ pé òun lóògùn ni, kò yẹ kán rí mú, kò ṣe làfẹ́ rí. Ẹ̀yin fúnra yín, irú tí Sunday Igboho tó là kọjá, tí ò bá jẹ́ wípé ó jẹ́ ọkùnrin mẹ́ta àtààbọ̀, ọkùnrin méje nírú ìjọ tí wọ́n wá ya bolé ẹ̀, tí wọ́n dàbọ̀ bolẹ̀ pàpàpàpàpàpà, tí wọ́n pa àwọn ẹni ẹlẹ́ni, ìjọ yẹn náà bá ti rí mú náà. Wọn àti ẹ̀wá níwàá kọ́ fẹ́ mú gan, wọ́n fẹ́ wá pa ni. Èmi sì nígbàgbọ́ kan pé olóyè Sunday Igboho kò ní kú sípò kà bí mo ti sọ ń jò ní. Ṣùgbọ́n ipò wo la wá mọ̀ tó wà lọ́wọ́lọ́wọ́? Ipò tó wà lọ́wọ́lọ́wọ́, ṣé ẹ̀yin tẹ́ ẹ jọ́ ọmọ Yorùbá, Yorùbá gidi, ṣó ń ka yín lára rárá? Ṣé ẹ ṣetán láti ṣàtìlẹ́yìn fún, àbí ó ti ó kú ó kára ilé ẹ̀, ó kú ó kú mọ̀lẹ́bí ẹ̀? Ṣé kò tẹ́ gbé sí nìyẹn? Ṣé ẹ ń rò ṣá? Lady K, ṣé ẹ mọ̀ pò tó wà báyìí? Ẹ rántí tí Lady K sọ pé wọ́n fún un ní àwọn nǹkan kan mu, àwọn nǹkan kan jẹ tó ṣàkóbá fara òun. Hey. Àwọn wọ̀nyí tí wọ́n ń kú, ikú wa ni wọ́n ń kú. Kì í ṣe pé wọ́n jalè. Sunday Igboho kò gbé fàdíyà. Ibi tí wọ́n tì í mọ́, tí wọ́n ṣe é mọ́, torí Yorùbá ní ìfẹ́ tó sì ní sáwọn ọmọ ìyá ẹ̀. Èmi àti ẹ lọ́mọ ìyá ẹ̀ tí mò ń sọ o. Ìfẹ́ tó ní síran Yorùbá ló fi ń fẹ̀mí ara ẹ̀ wéwu. N tó máa jẹ àti tó máa jẹ́ kọ́ nìṣòro ẹ̀. Kì í ṣe pé kò lówó lọ́wọ́, ó kọ́lé, ó kàṣẹ̀, onílé ọlọ́nà, ó dẹni tó wà látìmọ́lé ní Benin Republic. Ẹ jẹ́ ká ronú o, àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú. Ẹ̀yin náà tún wo fídíò yẹn, àwọn tó jẹ́ wípé ọkàn wọn balẹ̀, wọ́n ń gbébọn kiri pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ta ló jẹ́ dérò ọ̀hún lẹ̀ Yorùbá? Mo béèrè ni o, ta ló jẹ́ dérò ọ̀hún lẹ̀ Yorùbá? Ìfẹ̀hónúhàn lásán, wọ́n ti gbé ọjù sínú Black Maria, àtìmọ́lé yá.
Nepotism, kí a máa fárí apá kan dápá kan sí, ó pọ̀ ní òṣèjọba wọn. Ká máa fárí apá kan dápá kan sí. Àwọn ọmọ Yorùbá náà fúnra wa tó yẹ ká tira wa lẹ́yìn, àwọn ọba wa, ọ̀pọ̀ ọba míì gan kò kọ́wọ́ tì wá lẹ́yìn. Àwọn tó wà nípò òṣèlú, ṣé wọ́n ṣetán láti kọ́wọ́ tì wá lẹ́yìn? Kí Ọlọ́run ọba aláàánú kó ṣàánú fún wa ní ilẹ̀ Yorùbá, kó ṣàánú fún wa nílẹ̀ Yorùbá ní kẹ́nu wa ó lè kò láti jàfẹ́tọ̀ wa, láti débùté ibi à ń lọ, lébùté ògo, èbúté ayọ̀. Nítorí pé a ò gbọ́dọ̀ máa bá báyìí lọ o, a ò gbọ́dọ̀ máa bá báyìí lọ. Kí Ọlọ́run ṣàánú wa ni. Lórí ọ̀rọ̀ pé wọ́n ń jínigbé, wọ́n ń jínigbé yìí, ṣé ẹ̀yin náà ṣé ẹ ti gbọ́ ti tíṣà kan, proprietor tó níléèwé, tó ní sùkúù, ó tún jí kan lára àwọn ọmọ sùkúù ẹ̀ gbé? Ilẹ̀ ilẹ̀ òkè ọya náà lọ́dọ̀ wọn ló ti ṣẹlẹ̀ o. Ó kíní yẹn wà nú ẹ̀jẹ̀ wọn, àìláàánú. Ó jí kan lára àwọn ọmọ sùkúù ẹ̀ gbé. Wọ́n sọ pé àwọn tún ti jí, wọ́n tún ti jọ́ ọmọ gbé, bọ́n ṣe máa ń jí gbé o, pé ká mówó wá o. Ó sì tún pàpà pọ̀ ọmọ yẹn. Oògùn eku olóńdẹ́dẹ́rà ló lòún lò láti fi pa. Àmọ́ pé ìdájọ́ òdodo wà lórí yẹn, ṣùgbọ́n mo kàn ń mú yẹn wá gẹ́gẹ́ bí àpẹẹrẹ ara àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tìlú yìí fi súùyàn. Ọ̀pọ̀ àwọn ọmọ wa tó wà lókèrè, wọn ò lè wálé. Àwọn tó wà nílé ń sá lọ sọ́ọ̀n ni. Nígbà bá ṣé gbogbo wa lè kú òlé? Ṣé gbogbo wa lè sá lọ sílùú èbó tán? Bá a bá lọ sọ́hùn, ṣé ilé kọ́ làbọ̀ sinmi oko ni? Àbọ̀ sinmi oko yẹn dẹ̀ rèé, ilé ọmọ, ilé bàbá ọmọ ń bọmọ lẹ́rù báyìí, torí pé kò mọ̀ tí ó dé bá àti wá fowó invest àti wá fowó dókòwò sílé gan, ìbẹ̀rù bójó ní, ìbẹ̀rù bójó ló jẹ́ fọ́pọ̀lọpọ̀. Báwo la ti fẹ́ ṣe yìí sí? Wà lọ́wọ́ èmi àti ẹ̀. Ó dáa, lọ́dún 2023, ṣó yẹ kí ìdìbò wáyé àbí ò yẹ kí ìdìbò wáyé? Ẹ máa drop comment yín síbẹ̀ yẹn. Èwo lẹ̀yin faramọ́ ń bẹ̀? Ṣé kí ìdìbò wáyé lọ́dún 2023 àbí ká má fààyè gba ìdìbò ńlẹ̀ Yorùbá? Mo sì ń bọ̀ wá sọ̀rọ̀ nípa Tinubu. Àwọn àṣírí kan ń bẹ ńlẹ̀ rẹpẹtẹ. Àwọn fídíò kan ti wà ńlẹ̀ báyìí tó jẹ́ pé ó kọjá bẹ́ẹ̀. Mo sì ń bọ̀ wá sọ̀rọ̀ nípa ẹ̀, tẹ́yìn náà fojú ara yín rí i. 2023, ṣé kí ìdìbò, ṣé ẹ faramọ́ kí ìdìbò wáyé lẹ̀ Yorùbá àbí kí lè ro tẹ̀yìn? Ẹ máa drop comment yín. Ẹ má gbàgbé láti subscribe. Ẹ subscribe, ẹ bá wa subscribe sórí YouTube page yìí, channel yìí, Yorùbá Gidi TV. Ẹ gbọ́wọ́lé agogo ìránnilétí yẹn kẹ́ ẹ lè máa rí àwọn ètò wa lọ́gán tá a bá ṣe ń fi síta fún ìwòran yín, fún ìgbádùn àti ọgbọ́n kíkọ́. Ó dáa, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo yín fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa kàn nìyí. Àwọn àṣírí ńlá tí ń bẹ ńlẹ̀ láti gbé jáde nínú fídíò tí ń bọ̀ yìí, ẹ láǹfààní àti wò ó. Ẹ subscribe sórí Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.